Just a minute.
Which investment?
Comrade. Yeah.
Investment tó ń ṣe sórí kí ló ló wà kí ló wà ní àjọ wa, àbí wọ́n ti kí ni wọ́n ti ń gbé tomato fún yín?
Barrister, just a minute. Barrister sọ pé ọ̀rọ̀ wọn tó àti sọ nípa ọ̀rọ̀ bitumen. Pé ṣé ìyẹn ni pé bitumen ò tẹ̀ ṣe é ṣe rárá ni?
You see, issue bitumen yẹn, tẹ bá ti ń wo pattern like bí Barrister ti sọ, tí election bá ti kù ọjọ́ 3 jùkú ọ̀túnla làwọn èèyàn máa ń dé. Ó lè jẹ́ tradition party ìjọba tó wà lórí àlefa yìí. Ọjọ́ tó bá ti ní ìdìbò, ọjọ́ yẹn ló ń bá yín sọ̀rọ̀. Tí bò bá ti kọjá, kéde bùkátà yín náà tó ti bíyà nìyẹn. Ẹ máa rántí ńgbà tó fi wá sórí rédíò ń bí tó fi ń sọ káàkiri pé wọ́n ti gbé investor wá, wọ́n ti gbé oríṣiríṣi wá, pé wọ́n fún wa lóṣù 3 pé wọ́n á bẹ̀rẹ̀. Oṣù 3 yẹn pé ní last week, wọ́n ti tu koríko ẹyọ kan bẹ́ẹ̀ o, kò tí ì sípàdé míì lẹ́yìn ìgbà yẹn mọ́ o, because ìdílé tó ń gbé wá táwọn èèyàn dẹ̀ ti já irọ́ ilé yẹn, tó jẹ́ pé èèyàn méjì, ìkan ìkan lẹ́kọ̀ọ́, ìkan ní kíní US, ni wọ́n porúkọ ẹ̀ papọ̀ pé wọ́n máa jẹ́ investor, pé wọ́n fẹ́ gbé investment wá. Nígbà tó lọ access àwọn tó ní company yẹn, a release website àwọn yẹn. Àwọn èèyàn wa tó wà ní Amẹ́ríkà náà, wọ́n lọ sílé ọ̀hún, wọ́n trace ẹ̀ physically, ilé ìgbé ni. Amẹ́ríkà ò dẹ̀ jọlẹ̀ yìí tó jẹ́ pé wàá máa ṣe business níbi tó wù ẹ́. Ó láwọn nǹkan tó wò lè ṣe nílé ara ẹ, ó láwọn nǹkan tó gbúdọ̀ lọ ṣe ń bí. So wọ́n débẹ̀, wọ́n ní ilé ìgbé ni. Dẹ̀ nígbà tó ń pẹ́ tó wà ń bẹ̀, ó lóun ò lè sọ̀rọ̀ ń pẹ́. Dẹ̀ nígbà tó ń wo profile company yẹn, àwọn mẹ́ta ló ní staff company yẹn tó ń fẹ́ ṣe. Wọ́n dẹ̀ wo worth wọ́n wo worth business yẹn, ó jẹ́ wá
Wọ́n fẹ́ ṣe
Less than 500,000.
$150,000 ní ọdún ní turnover wọn. Àwọn wá fẹ́ ṣe investment tó wà ní billions of dollars. Amẹ́ríkà ò ní rọ̀ gbá yẹn, wọn tẹ̀ ní grant wọn. So oṣù 3 ti pé ń sìn ẹja bí wọn, àwọn kọmíṣánná, àwọn ọ̀rọ̀, àwọn abẹnugan wọn tó ń bọ̀ lórí rédíò báyìí. Ìkọ́dà máa ń sọ ń bí ni pé ṣe rí wọ́n máa ń wọ́n tún ń bọ̀, wọ́n wá fẹ́ deny náà ní denial náà máa ń bá wa. Aṣọ ń jọ sí pé wọ́n sack òṣìṣẹ́, wọ́n ní ìjọba mímí kò sack òṣìṣẹ́ rí l'Ondo State. Àwọn náà ló tún lórí the same ètò náà lọ́ tún ti ń sọ pé àwọn ghost worker làwọn sack nígbà tí nǹkan, because nǹkan tó lead wá sí yẹn ni pé a ní ẹ sack èèyàn 12,000, ẹ ń fi 3.9 billion sọ salary wọn kẹ́ tó sack wọn. Ẹ tún sack wọn tán, ẹ tún 3.9 billion náà lẹ́yìn tí billion Ẹ̀hẹ̀ ló lẹ́tún ti fi ń san salary.
Kò lè dín.
Àwa ń béèrè lọ́wọ́ wọn, ẹ wọ́n wá ní pé wọ́n ní Yẹmí làwọn àtòjọ́ ló tù ú ètò wọn wá bí wọ́n pé abbot ó wá kí ló dé tí ò fi dínkù nígbà táwọn kan ti sọ báyìí lóòótọ́. Wọ́n ní wọ́n láwọn ń ṣe promotion. Ẹbí wọn promotion tó wọ́n ṣe promotion láti 2010. Wọ́n mo bọ̀ sà, wọ́n ṣe promotion láti 2010, not until last year. Wọ́n lè ṣe promotion yẹn ní last year. Ẹbí wọn nínú gbogbo àwọn tó ṣe promotion yẹn, tàbí wọ́n ti grant owó ẹ̀ fún? Kò sẹ́ni tí wọ́n ti implement ẹ̀ fún.
Ẹ sọ lẹ́ẹ̀kan, you are right pé ghost worker ni wọ́n ní wọ́n rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwọn tó sanwó fún yẹn, dead workers ni wọ́n sanwó fún. Àwọn tó yẹ salary wọn tó dín yẹn.
Barrister, let me take you back a little bit. You talked about the money this government met on board, and I was like, there are so many projects. We have. You were about talking about the street lighting. That of Ondo, the dualization of road in Ondo, that of Owo, the dualization of road in Akure, especially that of Akure, Arakale Road.
I must commend them. At least my brother tried to pin the issue of light. At least the light, wọ́n tà ń ra diesel. Àwọn kan ló ń jẹ nídìí diesel yẹn tó fi ń generate.
Wọ́n ní 12 million náà fi ń ṣe lóṣù. Àmúdátà wọn yẹn wá síbi ẹ̀sà kẹ́tù sọ̀rọ̀ ló mo fẹ́ sáré highlight kọ̀ọ̀kan.
Ẹ no, ẹ ní sọ̀rọ̀.
Now, nípa ọ̀nà tí ẹ sọ, tí n bá sọ àwọn ọ̀rọ̀ míì níbí báyìí, ó máa dàbẹ́ ni pé, ah, kí ló tó sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí síta? Wọ́n ní amúkùn ẹrù ẹwọ́, wọ́n ní òkè lẹ́wọ̀n o, ẹ wò sàlẹ̀. Kò yẹ kí inú bí àwọn ará Ondo State púpọ̀ jù, torí olórí ìjọba yìí, mo kàn ní sára fún, mo kàn sára fún, torí gómìnà wa ni. Àwa táwa mi, ẹ̀gbọ́n ló jẹ́ fún wa, a lè bú torí ẹ̀gbọ́n ló jẹ́, ṣùgbọ́n.
Ṣe dáadáa, à á sọ. Ó níbi tó ti forí ọ̀sán lẹ̀ ṣèbí ọmọ Ondo town ni. Tó bá yá, tó bá kó lórí àléfà by 25th of February, kò lè dúró sí government house mọ́. Ex governor náà máa pè é, á padà sí ìlú ẹ̀ lọ́hùn, tó bá yẹ pé ó ní intention àti padà sí Ondo. Now, láti 2009 náà ti ń ṣe about 5 to 8 kilometre road tó wà ní Ondo town express ni wọ́n parí ẹ̀ o.
But that should show that there is no money.
Ní ṣé ọdún lọ́dún mélòó? When I was commissioner.
Arakale has
My brother, wait, the Arakale complete, have they paid the owner? Have they paid the contractor?
It's not even completed. Ẹ jẹ́ sọ
Gbogbo àwọn kìíní tó tẹ̀ gbẹ́ wọ̀nyẹn, Wọ́n ti cover.
wọ́n kún, wọn ti cover. Wọ́n kún, wọn ò dẹ̀ cover.
Was it Arakale that they used ₦35 billion or 34 to complete?
No,
No, it's three point it's 3.7 billion.
Maybe 3.6 or something billion times 10. No fi ṣe. Now you are talking to nobody should fool us at this level. We know. That's why I gave the website out. Ẹ lọ mọ iye owó tó ń wọlé. Apart from this one, ẹ máa mọ iye owó tó ń wọlé fún àwọn 13% derivation. I brought to OSOPADEC law here. Àwọn tó wà nílàjẹ tó hàn bá ní kán lọ wá. It is in the laws of Ondo State, 2000, volume 3, page 200, 2885, Laws of Ondo State, cap 106. Ó sọ bí owó yẹn ṣe ń bọ̀. Section 6 talks about the function of that commission. He said the commission shall receive and administer exclusively 40% of the 30% oil derivation fund accruing to the Ondo State government for the rehabilitation and development of oil producing areas in the state and other developmental projects to be carried out by the commission. Tí owó bá ti dé, tó bá jẹ́ ₦100 ní, 40% ti ₦100 yẹn, èló ló jẹ́?
49.
Ó jẹ́ ₦40. Wọ́n á withdraw it. I have come on this program before that prior to this time, the state government was receiving over ₦2 billion as derivation. If you remove 40% from that, that will be 800 million.
Okay, 800 million.
Now that it has fallen below, kò sí eléyìí tó less than 1 billion rí up to today.
So there still should be 400 million.
About 400 million. That is to be exclusively managed. The law says exclusively managed by the commission. Kì í ṣe owó tó máa wà lọ́dọ̀ accountant general àbí commissioner for For finance.
Finance.
Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ tí máa bẹ̀ ìjọba àpapọ̀, kó ṣàánú fún wa. Kí làánú tó máa ṣe? Ṣe rí tó bá ní erin sọnù, erin tó gbé dé ààfin, tó ní erin sọnù, ibì kan láwọ̀ o. Tó bá wá erin yẹn, tó bá rí, wọ́n á jà rí àwọn orí ẹ̀ tó ń fọ́ tó ṣe ó níbi tó máa gbé sí. Bọ́n ṣe bá wa fi ọgbọ́n wo àwọn owó kan tó kó pamọ́ ní Èkìtì, tó ń wá lọ sí Zenith Bank, tó ń rí yẹn, kó bá wa yẹ gbogbo àwọn state governors wọ̀nyẹn wò one by one. Bọ́n ṣe ń bẹ̀rẹ̀ láti Abia tó ń lọ sí Akwa Ibom, àwọn Bayelsa, àwọn Adamawa, àwọn governors yẹn, BVN ti wà ń ta tó account eléyìí. Bọ́n ṣe ń gbé ìkan tó ń gbé láti bí tó ń gbé wọn Oǹdó, wọ́n ṣe ń gbé láti from one bank to the other, ń gbé ní GTB, gbé ní GTR, gbé ní GTF. Gbogbo wọn yẹn ò ṣeé gbé pamọ́, kò ṣeé gbé sá. Ibi tó ń kówó yìí sí, ẹ jẹ́ kán bá wa ọgbọ́n tó ń lò fún tèkìtì tó fi fa kínní ẹ̀ jáde, tí a rí pé gómìnà lówó ju state lọ. Ẹ jẹ́ ká bẹ̀ sí ń wo àwọn account àwọn gómìnà wa, kọ́ máa publish ẹ̀ síta. Yìí ló wà ń bẹ̀, owó wo ló wọlé? Àárí fùrọ̀ adìyẹ tó máa gbé síta. Jẹ́ kí n dáhùn question yẹn, ọlọ́gbẹ́ni.
Ok, tó.
Nǹkan tó wá sọ ni pé o ní àwọn project wọ̀nyí ń kọ́, ewu náà ṣe ń bẹ̀. Ṣé ti ọ̀nà 6 kilometres Ọba ilé náà parí ni?
Ọba ilé.
Ẹ̀mí tó bẹ̀rẹ̀, Homan Engineering ló máa bẹ̀rẹ̀. That was 2009. Náà ló rúgbùrùgbù gbàkan, wọ́n pè kan BCDS, BCDK náà wá ọ̀sọ̀ọ̀sẹ̀ náà ń change àwọn tó ń wá tó ń ṣiṣẹ́. Ìgbà kan níbí ìgbà mo sọ fún pé wọ́n gba seven point.
2 billion naira tó ń gbà ní Access Bank on a Tuesday, the House of Assembly pass it. I said it on this platform. Níbo náà náwó yẹn sí? Níbo lówó yẹn wọ̀? Èwo ló parí mẹ́? Ṣé àwọn cement factory tó wà ní, kí lórúkọ ìlú yìí, Òkèlùsẹ̀, ṣé òun làwọn èèyàn ṣe? Àbí Olùwà Glass tó ti wú gbogbo kíní orí ẹ̀ lọ? Àbí OPC kò lè dùn mí ní ìrọ́wẹ̀ tó wà lọ́ǹdó, ṣé wọ́n fọwọ́ kàn ní? Nígbà tí ẹ jọ, ẹ má jẹ́ àtọ́ra wa, ẹ má jẹ́ kẹ́nìkan bọ́ọ̀bù wa. Tòótọ́, wọ́n ṣe, kí ló ń pè é, father and mother and daughter and child something. Ẹ na ẹ lọ bẹ̀ nísìnyí, kẹ́ wá wo bóyá pikin and son ló tún lọ bẹ̀, bóyá those things are any longer free. So this administration has embarked on a wasteful spending that has led us to our inability to pay our staff salary, our worker salary. And it has never happened in the history of this state. Right from the time that Baba Ajasin managed this state, we could pay our workers. All those states are meant to be prudent people. Níbo la ti kọ́ wọ wàhálà yìí? And now elections are very close. It's coming on the 26th of November.
November.
Wọ́n ti fẹ́ bọ́ọ̀bù wa, wọ́n á bẹ̀rẹ̀ sí í pè wọ́n nísìn, ẹ wá gbà, ẹ̀yin olùyà, ẹ wá gbowó. Àwọn èèyàn náà máa já síta fún 1,000 to 2,000. Nobody should we should now go to this website, ká bẹ̀rẹ̀ sí í béèrè question. Èmi kọ́ ni mo gbé síta, ìjọba àpapọ̀ ló gbé síta kí àwọn state náà bá tọ̀ wá náà ti gbé website yẹn. Ẹ lọ wò ó. Tẹ ẹ bá wò ó, ẹ rí tó bá ní pé rọ́ọ̀nù pàpọ̀ wá arrest mi, gbà pé kọ́ ọlọ́pàá kó mú mi tó bá jẹ́ bẹ́ẹ̀.
Thank you, Barrister Inikumi. Comrade, Barrister sọ̀rọ̀ nípa OSOPADEC, and you are from that area. If we have to listen to that analysis, 40% of the money coming to Ondo State, of the allocation to the
Wọ́n tún jù OSOPADEC lówó.
That's where I'm going. Because workers in OSOPADEC are complaining that they don't have their salary.
They should not have
Why is this happening?
Thank you very much. You see, the situation in Ondo State is embarrassing in the sense that, you see, when you look at how society is being managed, nobody can build a mega city without a mega people. And no society can develop without the consent of the people. Nígbà tí Barrister san establish we have the facts on the streets. OSOPADEC, owó tó ń gbà, apart from the fact pé wọn execute budget, wọn ò tún sọ salary fún wọn. Ṣé government, based on what Barrister just read from the law book now, it's an established fact pé owó yẹn, wọn ò gbúdọ̀ gbà lọ́wọ́ wọn.
My brother, ká
Owó yẹn, pé owó yẹn, wọn ò gbúdọ̀ gbà lọ́wọ́ wọn. It has to be exclusively managed, underline exclusively. But àdìpẹ́ǹsì gómìnà ló sanwó OSOPADEC. Òun ló máa sọ̀gbà tó máa gbowó, òun ló máa sọ̀gbà tó ní gbowó. Tí nǹkan tí Barrister sọ pé láti ìgbà tí owó yẹn ti tó ti ń gba owó yẹn, kò sígbà tó go below ₦1 billion.
Eléyìí nǹkan tó
40% 40% of 1 billion, àdèmọye tó jẹ́.
400 billion.
That is 400 million. Workers mélòó ló ń ṣiṣẹ́ ní OSOPADEC tó rówó gbà? But we've analysed an issue here before pé strategy méjì ni gómìnà máa ń lò. Number one, a kàn fi ebi pa àwọn ènìyàn. Then the second phase ni pé the concept of lies and deception, year of lies la dẹ̀ wá ń sìn. Tẹ́ bá wo bọ́dọ̀, as we are talking here, they are distributing 2,000 naira in Ondo. You can confirm. Wọ́n lè fi wọ́n ní káàdì gbé ayọ̀ wọn kó máa fi register. Wọ́n pín 2,000 fáwọn obìnrin lóńdó bá ṣe ń sọ̀rọ̀ nísinsìnyí.
Owó kí ni yẹn?
Ẹgbẹ́ mọ owó yẹn, gómìnà ló pín fún wọn, understand? Wọ́n pín fún wọn. You see, election is around the corner and they are doing all things possible to persuade the people and fool them again.
And salary is not paid.
Lókìtìpupa bá ṣe ń sọ̀rọ̀ ń sìn, last week, National Revolutionary Vanguard, the movement I led, I decide pé tí gómìnà bá abandon wa, we will not abandon ourselves. Ìrèlè Bridge, a bẹ̀rẹ̀ sí mobilize pé a máa lọ kókúta sí ibi ibẹ̀ yẹn. Immediately Oboli had, he called the governor and the governor instructed him.
Who is Oboli?
Oboli, the MD of OOPC, the oil palm producing company in Okitipupa. He called the governor and the governor instructed him pé kó kókúta lọ síbẹ̀ yẹn. Àná ó ti kókúta lọ síbẹ̀ yẹn. So bàbá wọn béèrè ni pé gómìnà tó ti gba over 16 billion on behalf of Ìrèlè Local Government, àwọn nǹkan wo ló wà ní Ìrèlè Local Government, take into consideration oye owó tí bàbá Àgàgù ti san lórí bíríìjì yẹn?
Comrade, now let me ask you. Ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ wọn ò réyàn sọ fún governor? Because it was when you took